Just want to do some spiritual marking
Mo fẹ́ ṣe àwọn àmì ti ẹ̀mí
on your garments.
Sí aṣọ àlà wa.
Some of us, we don't know that when in our spiritual life we have garments we carry about.
Ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ pé nínú ẹ̀mí a ní aṣọ tí à ń wọ̀ káàkiri.
For you to understand me better,
Láti ní òye rẹ̀ púpọ̀,
let me try to share the story briefly,
ẹ jẹ́ n pín nínú ìtàn yìí fún wa,
and I will go to what I needed to say again.
Sì sọ ohun tó yẹ kí n sọ sí i.
Some years back,
Ní ọdún díẹ̀ sẹ́yìn,
one of our sisters that was betrothed to one of my friends
ọ̀kan lára ọmọbìnrin wa tó jẹ́ ọ̀rẹ́ sí ọ̀rẹ́ mi kan
got sick,
ó ṣàìsàn,
and she didn't eat at all.
Kò sì lè jẹun rárá.
So I was there that very fateful morning
Mo wà ní ibẹ̀ ní àárọ̀ kùtùkùtù ọjọ́ yìí láti yẹ̀ wò nílé ìwòsàn.
to check her in the hospital. Unfortunately, the doctor was there.
Ó ṣe ní láàánú pé
You have to eat something so that this drug will go.
dókítà wà ńbẹ̀, ó sọ pé ó nílò láti jẹun kí àwọn oògùn yìí lè ṣiṣẹ́.
And she said she only needs something dry.
Ó wá ní pé òun fẹ́ àwọn nǹkan tó jẹ́ ohun tó gbẹ.
So we started mentioning biscuit.
A bẹ̀rẹ̀ sí dárúkọ oríṣiríṣi Bisikíìtì nípa nǹkan ní bẹ́ẹ̀ ni.
Meat pie. She said yes. So I have the privilege then to have a motorbike that I used to go round
Mo ní àǹfààní láti ní ọ̀kadà láti rìn káàkiri
so that I can go and buy it.
kí n bà lè lọ rà á fún un.
From Baptist Medical Center, I drove myself around the Oríta Náírà, Oríta Gbèsè náà máa ń pe Oríta
Láti Baptist Medical Center, mo wá ara mi láti Baptist Center lọ sí
Ayé padà sóríta Náírà.
Oríta Náírà.
Praise the Lord.
Hallelujah.
So as I was driving, I got in there.
Tí mo ṣe ń wa ọkọ̀ lọ, mo ti débẹ̀ mo ra meat pie méjì.
I bought the two meat pie and I was rushing back to ensure that I'm able to take good care of her
Mo wá kánjú láti rí pé wọ́n lè tọ́jú arábìnrin yìí
because she's a wife to be to my friend.
Torí ó jẹ́ àfẹ́sọ́nà sí ọ̀rẹ́ mi.
So we're committed to each other, my friend and I.
A ní ìsopọ̀ èmi àtọ̀rẹ́ mi yìí.
And so- As I was going back, there was a bridge as high as this our gallery.
Tí mo ṣe ń padà lọ, Bíríìjì kan wà ní agbede méjì tó ga tó gálárì wa yìí.
And I don't know what just happened to me immediately on my path coming.
Mi ò mọ ohun tó ṣẹlẹ̀ sí mi ní kọ́kọ́ nínú ìrìn àjò mi padà.
I just saw a little veil on my face.
Mo kàn rí pé wọ́n fi ààbò kan bò mí lójú.
Àbùkọ aṣọ.
Òkè aṣọ kan fi bò mí lójú.
Just like this light cover my face.
Ìbòjú fi bò mí lójú.
And I was driving to the ditch.
Mo wá wa ọ̀kadà yìí lọ sínú kòtò.
I was looking at the ditch. And I was saying, "Ah, but I don't have control over it."
Ṣùgbọ́n mi ò lè ní agbára láti control ara mi mọ́.
Pushing me towards the pit. And I was saying, "Ah, pit." I was driving towards it.
Kòtò rèé, kòtò rèé.
So eventually, I landed from the top with my Okada.
Ní kété mo bọ́ sínú rẹ̀ pẹ̀lú ọ̀kadà mi àti wọnú rẹ̀ lọ.
And I hit my head against the broken bottles.
Mo wá fi orí gún àwọn ìgò tó ti fọ́.
One of the bottles entered my cheek here
Ọ̀kan lára àwọn ìgò yẹn wọ ẹ̀kẹ́ mi bí báyìí.
and entered it properly.
Ó sì wọnú rẹ̀ dáadáa.
So there was a lot of blood.
Ẹ̀jẹ̀ púpọ̀.
For a few minutes, I was out. It's like,
Ní àárín ìṣẹ́jú ráńpẹ́ mo ti lọ.
And I was just hearing from afar.
Mo wá ń gbọ́ láti jìnnà réré.
Ó ti kú o, ó ti kú o.
That is dead, is dead.
And suddenly, that thing just came on me
Kíní yẹn kàn wá sí mi ni.
and I stood up.
Mo dìde.
By the time I stood up,
Nígbà tí mo dìde tán,
I didn't see myself alone.
Mi ò rí ara mi o.
I was looking at two people that look exactly alike.
Tí wọ́n jọ ara wọn.
I stand like this. I saw, and two of us look at ourselves.
Èmi dúró síbí. Àwọn méjèèjì wá ń wojú ara wa.
The same garment.
Aṣọ kan náà.
The same garment I wore to have that accident. The same garment this other spiritual being was having.
Aṣọ tí mo wọ̀ láti ní ìjàmbá ọkọ̀ yìí làwọn tó wà nínú ẹ̀mí yìí náà tún wọ̀.
So, but the one I wore was stained.
Ṣùgbọ́n èyí tí mo wọ̀ a ti pa pẹ̀lú ẹ̀jẹ̀.
His own was not stained. Are you with me?
Tí wọ́n kò ní ìdọ̀tí rárá nínú.
Are you hearing me?
Ǹjẹ́ ohun tí mo sọ yé wa, ṣé ń gbọ́ mi?
That was the day I understand what it means to have a spiritual man.
Ọjọ́ tí mo ní òye láti ní ohun ti ẹ̀mí.
Anytime you see Like that, that means that person has gone to in between life and death.
Nígbàkigbà tí a bá rí eléyìí, a ó rí pé méjì ikú àti ìyè.
Only thing that will happen is to just cross to the other side.
Ohun tí ó kàn ṣẹlẹ̀ ni pé kó dé kó kọjá.
If you cannot come back into the body, it's gone forever.
Tí ò bá lè padà wá sí ayé, ó ti padà nìyẹn pátápátá.
So I was led, I was lifted by some good people,
Gbé mi pẹ̀lú àwọn ènìyàn dáradára tó wà ní àyíká.
And in that taxi, as I was inside, this other man was on the roof.
Nínú taxi yìí, tí mo ṣe wà nínú rẹ̀, Arákùnrin yìí wà ní òkè.
And that taxi was speeding.
Mọ́tò yìí sì ń sáré.
He was trekking gently and conveniently.
Ìyẹn wá rọra rìn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ìfarabalẹ̀.
I can I was dead to the one in the car. I was enjoying the one at the top. Are you with me?
Nínú ọkọ̀ tó wà pẹ̀lú mo sì gbádùn èyí tó wà lókè pẹ̀lú mi.
So it was this other guy at the top was
Èyí tó wà lókè pátápátá yẹn ó kàn rìn.
I was just making it so easy until they drove me into Baptist Medical Center.
Ó mú gbogbo ẹ̀ kó rọrùn. Tí wọ́n fi gbé mi wọnú.
Immediately people see, because I was looking at everybody, but they don't see.
Torí pé èèyàn tó wà bẹ́ẹ̀ ṣùgbọ́n wọn ò rí mi.
So immediately they put me at emergency.
Ní kété tí wọ́n gbé wọn sí emergency,
Everybody was shouting like it was Akinola.
àwọn ènìyàn pariwo, "Akínọlá ni, Akínọlá
And all the doctor, everybody started running.
Gbogbo àwọn dókítà tó wà lẹ́nu iṣẹ́ bẹ̀rẹ̀ sí sáré.
Remember quite well, Dr. Bello said, No, it's not dead yet.
Mo rí pé Dr.
Bring him, bring him."
Bello sọ pé kò tí ì kú, ẹ gbé wọlé, ẹ gbé wọlé.
So when they brought me in,
Ní kété tí wọ́n gbé wọn wọlé,
that was the time I had a pain.
Nígbà tí mo ní ìnira nìyẹn.
That was the time the spirit came back.
Nígbà tí ẹ̀mí yẹn wá padà nìyẹn.
This is where I'm going.
Ibi tí mò ń lọ rèé.
My spiritual garment was not stained with the blood.
Aṣọ ẹ̀mí mi a ò fi ẹ̀jẹ̀ kàn.
If it was the spiritual person that was stained with the blood, at that accident, to that extent, ọmọ ti lọ nìyẹn.
Tó bá jẹ́ pé ẹ̀mí ni a fi tó ní ìpèníjà yìí, person has gone forever.
But he is not affected.
Ṣùgbọ́n ẹni yẹn kò ní ìpalára rárá.
But the physical one was affected.
But tí ẹni tó wà ní ìta ó ní ìpalára.
That was what gave capacity and the mercy of God for me to return.
Ohun tí ó fún mi ní ipá àti àánú Ọlọ́run láti padà nìyẹn.